Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bọ̀dá Ibrahim ẹ̀dẹ̀ dúró.
Ní sùúrù, ní sùúrù. Bọ̀dá Ibrahim, nígbà wo ló máa mú àṣà? Wọ́n pè é, Bọ̀dá Ibrahim ń pè ẹ́.
Ẹ má gbàgbé Lateef Adédìméjì.
Lateef Adédìméjì.
Ṣé ẹ̀rí méjì yẹn ni?
Ilé yẹn bù háyà.
Ẹ jẹ́ n súnmọ́ wọn fún ara mi.
Má máa yẹ ìyá
rẹ̀. Ẹ jẹ́ ìyá ara mi. À ń sọ̀rọ̀ owó ẹni kí n má yẹ̀ yàrá.
Ẹ bá ń gbọ́ lọ́wọ́ bá tóbi.
Mo ti wà
ní sùúrù, tó bá ṣe bẹ́ẹ̀ yẹn kò ní pọ̀.
Ee, àánú yín ṣe mí. Ṣe ẹ mọ bẹ́ẹ̀ fi lélẹ̀ sí.
Ẹ bá ń gbọ́ lọ́wọ́ bá tóbi. Ẹ jẹ́ owó ojú owó àbá èló náà sọ. Torí wọn náà máa jí owó.
Ọlọ́run fún 50,000.
50,000. Àwọn méjèèjì.
Ẹ bọ̀dá Ibrahim 50,000.
50 ọ̀dọ́.
Sọ ma pa àwọn tó.
Ẹ irọ́ ń bo èló lẹ fẹ́ fún wa chátà.
Ayé. Ẹgbẹ́ tí yẹn ní sọ́jà lọ 50,000 lọ́wọ́ wọn náà.
Ó rí mọ́tò tó ṣe rà.
Mi ẹ̀ tẹ́lá fún mi 20,000, ẹ̀ máa gba 10, máa gba 10.
Ó dàbí àjẹ ọmọ àti wàá fún ẹ̀ tẹ́lẹ̀, èmi àti ẹwà ní ẹgbẹ́ mi. Ẹ bá yóò máa ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bọ̀dá Ibrahim 50 ni o. Mi ìgbà 20 sẹ́. Ọlọ́run àní pẹ́ padà sẹ́yìn.
Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde lẹ́ẹ̀kan náà.
Ká tó dìde àwọn èèyàn ò tí ì dọ́dọ̀ owó bàbá Àṣàlá.
Orúkọ tèmi ni Abdulateef known as Undefeated Latwas. Mo jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tíátà. Ṣé o 220 tó ń ṣe àwọn ẹ̀yẹ ìgbẹ̀yìn fún bàbá ẹ̀ lẹ́nìí. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá mi nídìí iṣẹ́ tíátà. Nítòótọ́ náà, mo ò fi bẹ́ẹ̀ tó di pé bàbá lọ láyé. Bọ̀ nínú àwọn àwòkọ́ṣe tí máa ń rí lára 220, ó jẹ́ kí n mọ̀ pé 220 ó jọ bàbá náà kò ṣe kékeré. 220 jẹ́ ẹnìkan tó ní ọgbọ́n tó dẹ̀ ní òye. Nítòótọ́ àwọn èèyàn máa ń ní 220 ṣé ilé ọmọ màámù ní ṣàbọ̀ màáfà tí wọ́n máa ń náà wọ́n rí ìṣe ẹ̀ nínú iṣẹ́ tíátà tó ń ṣe. No, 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 no. Ṣe rí iṣẹ́ tíátà, a ní kárátà tó pọ̀ nídìí iṣẹ́ tíátà. Àwọn kárátà tó bá dẹ̀ ti pèèyàn sí ni ká jẹ́ ọ̀nà téèyàn bá gùdù sí òun ló máa ń lòyàn sí jù. So 220 jẹ́ èèyàn tó jẹ́ pé ó jẹ́ bọ̀dá sí àwa ènìyàn, ẹ̀gbọ́n ló jẹ́ sáà níṣẹ́ tíátà, tó dẹ̀ tún jẹ́ ọ̀gá wa. So lọ́lá aṣọ Ọlọ́run ní bàbá ẹ̀yẹ ẹgbẹ̀rún tá a ṣe fún bàbá lẹ́nu Ọlọ́run ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé o.
من جميع الآيات في الآيات وبعد المال.
آمين.
يا ربي الله يا مجيب الدعوات.
آمين.
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
الله يا غفار.
Ìlà ọba tí máa ń fẹ́rí jẹ̀dá.
الله يا غفار.
Ìrẹ́ náà là ń pè kò sẹ́lẹ̀mí tá a lè pé.
اغفر لعبد الله صلاة.
Mọ́tàbá foríjì bàbá àgbà Sheikh Abdullahi Salati.
رحم أبانا يا إلهي.
Olúwa mọ́tàbá sàlékùn kẹ́rẹ́ fún wa.
ولا عفو منك يا إلهي.
Àmójúkò tó ti ń ṣe fún ọ látàrí Olúwa mọ́tàbá túlẹ̀kùn rẹ̀.
سيد مركز غير الله.
Ìkàkà ní wọ́n nú ọgbà Mọ́ríkàsì.
ابن الصلاة.
Àwọn ọba Salati.
عبد الإله.
Ẹrú sì yá náà màláṣẹ.
قد غاب عنا ابن
Wọ́n ti kó láàrin Olúwa mọ́tàbá kẹwọn.
رضوان ربي ورضوان.
Olúwa mọ́tàbá sàlékùn yánu wọn lórí wọn.
غفران ربي ورحمته.
Olúwa mọ́tàbá sàlékùn kẹrẹ lórí wọn.
على ابن الصلاة.
Lórí wọn bàbá Salati.
وأجداده.
Àti gbogbo bàbá bàbá wọn.
وشيخ آدم.
Àtàbà Sheikh Adam.
وأصحابه.
Àti gbogbo sàábì wọn.
ومن ذنوب ابن الصلاة.
الله يا غفار، الله يا غفار، اغفر لعبد الله صلاتي.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
التحيات لله.
الزاكيات لله، طيبات لله، السلام عليك أيها النبي.
Rahmatullahi wa barakatuhu, wa salamu alayna wa ala ibadillahi salihin.
Ní àrìnṣẹ́jú díẹ̀ nítorí àwọn àfáà ńlá ńlá ti ṣe wá sí irú tó ṣẹlẹ̀ lénìí yìí, ó ti ṣẹlẹ̀ lásìkò Sheikh Adam.
حياكم الله. رضي الله تعالى عنه.
Nìbàdàn náà ló ti ṣẹlẹ̀. Wọ́n ní kí Ìmáàmù Ìbàdàn ṣe wá sí, Ìmáàmù Abẹ́òkúta ṣe wá sí, alùkan Sheikh Adam.
رضي الله تعالى.
Sheikh Adam ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti sọ ohun èmi náà mo sọ.
Allah.
Àsìkò owó wá sí tẹ ní mo fẹ́ sí òun, àwọn wá sí ti ṣe wá sí.
Lillahi alun wa lillahi ahyarun.
Mo ti ní ìṣe wá sí ti ń kéwù.
Lillahi qawmun wa hum fi nnasi abraru.
Mo gbádùn àwọn àfáà méjèèjì púpọ̀.
Lillahi alun.
Ní tí mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ni pé Ọlọ́run yọrù yín lára àwọn tó bí yín. Ẹ̀ bá ayé lọ, ìmọ́lẹ̀ yóò parẹ́ mọ́ yín lára.
Lillahi alun wa lillahi ahyarun.
Ẹlòmíì táyìnì lásán lórí rà, ó sì gbàgbé gbogbo tó mọ̀.
Lillahi alun.
Níjọ́ tó ti ra mọ́tò kékeré òun náà ni wọ́n á béèrè pé tó kéwú rí yóò ní gbà kan toró ògógóró tí mo ní òjò náà ti kéwú.
Lillahi alun.
Gbogbo bẹ́ẹ̀ ṣe wọnú ayé tó ẹ̀ gbàgbé mímọ̀ táwọn tó bí fi sí.
ولولا يحيار.
Ọlọ́run wọlá àwọn tó pọ̀ mímọ̀ náà sára yín àfi bí Ọlọ́run ẹ̀ ní parí.
لله قوم في الناس أبرار.
Mo kí yín púpọ̀.
ما في الآيات بقاه.
Ẹlòmíì ò ní ro jẹjẹ yóò kú.
ما في الآيات بقاه.
Ẹlòmíì ò mọ̀ tọrọ aṣọ wọ̀ ní yóò kú.
ما في الآيات بقاه.
Ẹlòmíì ò kọ́lé márùn yóò kú.
ما في الآيات بقاه.
Má fi lé àyà ti ṣubú.
ما في الآيات ثبوت.
Tó wá níjọ́ tó ti ń rìn lórí rẹ̀ tó ń wọ Mr. tó ń wọ sùn. Ṣé o rántí ọ̀rọ̀ tí ilẹ̀ ń sọ fún ọ pé òun pọ̀ nù o tẹ̀wọ́n níwọ̀nba o.
ما في الآيات ثبوت.
Bẹ́ẹ̀ lómi bá jẹ ayé tán pàtí yóò tún fò sókè báyìí pé ayé láṣẹ ká tó sọ̀run sórí bó ṣe fò ilẹ̀ sọ fún ọ pé òun pọ̀ nù.
ما في الآيات ثبوت.
Ilẹ̀ ní máa palẹ̀ mọ́.
ما في الآيات ثبوت.
Oúnjẹ tó ń jẹ mí ní padà jẹ ọ́.
ما في الآيات ثبوت.
Owó tó ń kó jẹ mí ní padà jẹ ọ́.
ما في الآيات ثبوت.
Ẹni ó kú ònú ilé rẹ̀ ta ló mọ ibi tó wọ́n padà parí sẹ́wọ̀n.
ما في الآيات ثبوت. تبنى البيوت وآتما تنهار تلك البيوت.
Tẹ̀lé àrùn tí kàlíbù yóò yẹ mútu kú.
يموت كل البرايا سبحان من لا يموت.
Subhana man la yamutu. Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ayiwa yín ká anabi kọjá ń bi sàárẹ̀ arákùnrin kan. Ó wá gbọ́ tarákùnrin náà pariwo ń pariwo. Anabi wa tẹ̀sílò. Ó ní kí ló dé tarákùnrin yìí pariwo báyìí? Ọlọ́run sọ fún màláìka pé kó sọ fún anabi pé ẹni tí ń pariwo nù sàárẹ̀ òun kò kàn wọ́n máa lọ.
الله.
Anabi kọjá lọ. Anabi tí wọ́n ń padà bọ̀. Sátà tó ń gbọ́. Anabi ń padà bọ̀, ó tún débi ọ̀gá kan sàárẹ̀ òun. Ó bá rí i pé wọ́n ti ń kẹ́ ẹni tó wà nù sàárẹ̀ wọn tún ti ń kẹ́ padà. Anabi wa bí Ọlọ́run pé Ọlọ́run kí ló dé? Ẹni tí ń lọ ní ìsìn tí ń pariwo nira, wọ́n mọ̀ tó ti ń kẹ́ padà.
الله.
Ó ní bẹ́ẹ̀ ni, ó nílẹ̀ kan tó rí tí ń kọjá lọ ni. À ń fi ìyà gbogbo tó fàyè rẹ̀ ṣe àfi ń jẹ lọ́wọ́ ni. Àmọ́ tó já máa kẹ́ padà ní ìsìn ni pé ó fọmọ kan lẹ̀ sáyé. Bọ́mọ náà ṣe sọ pé alif, ba, ta, sa, jim, hel, hao, dan, òun làwọn Ọlọ́run fi ń rọ̀jò kẹ́ sínú kábàárì.
تبنى البيوت وآتما تنهار تلك البيوت.
Gbogbo ọmọ tó bá gbàgbé òbí rẹ̀ sálì kìámà kò sí bó tilẹ̀ kọ́ lọ́n kí ọ tó ó fọlá pìtàn.
تنهار تلك البيوت.
Gbogbo ẹni tí ò bá rántí ìyá rẹ̀ bàbá rẹ̀ tó ń sayé tó ń ṣe bó ṣe wù ọ́nú ayé ó padà sunkún.
تنهار تلك البيوت.
Alifu tọmọ náà ń kà àti bá àlífà ẹ dákun ní ojoojúmọ́ ẹ má fi kúrò aláwọ̀ lẹ̀ fún bàbá o. Kúrò aláwọ̀ ojoojúmọ́ ẹ má jò já. Èmi ò fẹ́ mọrú ogun tó wà ní express, mi ì fẹ́ mọ ogun tó wà nílùú kan tí bá ti ṣàdúrà fún àfáà mi tí bá bọ́ sínú mọ́tò tó bá ní ìní délé ó parẹ́ kó tó délé.
تنهار تلك البيوت.
Ètùtù tèmi nù o. Tá a bá ti ṣe fún ṣe Adam, tá a ṣe fún bàbá Sàláàtì, ó tánu à ń lọ tiwa nù.
يا الله يا الله.
Ẹ mú ní lásìm lójoojúmọ́ ẹ máa ṣàdúrà fún bàbá yín. Àdúrà tọmọ yìí ń ṣe fún bàbá rẹ̀, ó ní wọ́n wá sọ fún ànábì pé òun ló já máa kẹ́ ẹ padà nù sáré o.
صلى الله عليه وسلم.
Òun ló já máa ṣe kíni ló já máa ṣàánú rẹ̀ padà nù sáré. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Tabaraka alladhi biyadihi mulku wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqal mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك.
Ọlọ́run ní èmi mo dá gbogbo tó tóbi.
بيده الملك.
Ẹ dákun àbá yìí sọ fẹ́ kíyàn ní àbí máa ṣe wá sí.
تبارك.
Sọ fẹ́ tó dúró tí òun náà kó náà jókòó.
تبارك.
Ṣe bọ́lá Ọlọ́run ní abẹ́ gbọ́ báyìí.
تبارك الذي بيده الملك.
Èmi Ọlọ́run tí mo ní gbogbo agbára ayé.
بيده الملك.
Ẹni olówó nu yín èmi mo kẹ́.
بيده الملك.
Ẹni tí olówó èmi mo kẹ́.
بيده الملك.
Ẹ wo iye àwọn táwọn Látìfù bá lórí eré.
بيده الملك.
Ẹ sì yà wọ́n lẹ̀.
بيد
Àbá yìí kìí ṣe ẹ̀yin lẹ́mẹ̀rẹ́ sà àkọọ́lẹ̀ ni. Gbogbo ẹni tọ́lọ̀ ń bá kẹ́ tó bá ní òun gbọ́n ni òun expert ni, ah irọ́ ni o. Wo iye àwọn tó gbọ́n jù ọ lọ tí wọ́n lówó.
تبارك.
Ó wu ọba mi látara ẹ̀san táwọn ìyá yín rà lọ́wọ́ bàbá, àwọn ìyá yín ló rà lọ́lọ́run fi sọ̀rọ̀ yín báyìí.
بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت.
Àlẹ́bí alákọ̀ọ́lì mọ́tà, èmi mo dákú tí pààyàn, ikú tí ó padà pa kó wá wálé àyà.
خلق الموت. خلق الموت. خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
Àti tá a bá kú tán á tún sẹ̀mí gẹ́gẹ́ bíi tí Ibrahim Sátàwílẹ̀ kan. Tá a bá kú tán á tún sẹ̀mí padà.
والحياة.
Gbogbo àtàwáyé ẹ dákun ẹ já ṣe dáadáa o. Ibi tí kówó sọ̀kalẹ̀ sí kò mọ́ o. À ń sayé lọ́wọ́ lérè. Wọ́n wá sọ fún ọ pé kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, olùfẹ́ sayé. Ayé nìyẹn.
Ìwọ nìyẹn, múra máa ṣe lọ. Ayé nìyẹn, ìwọ nìyẹn, múra máa ṣe lọ. Àwọn tí ń sayé bọ̀ tẹ́lẹ̀ níbo ni wọ́n gbé wà? Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹni tí ń kírun. Ọlọ́run ò fẹ́ràn ẹnìkan àfẹni tí ń sin lọ́hùn. Òun ní ó rèrè jẹ, ó dà láríra. Gbogbo yìí tẹ́ ń sáyé lọ́wọ́ lẹ́ni tẹ́ wà nínú ayé lẹ́ni, ẹ lọ ní Ọlọ́run o, nítorí kò sẹ́ni tó mọ ibi tó wọ́n tà sí.
وهو على كل شيء قدير.
Ọlọ́run bá kẹ́ bàbá tí bàbá nù. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ yìí tẹ́ ń ṣe fíìmù tí ó máa jẹ́kọ̀ọ́ fún yín.
حياكم الله.
Bani dúníyè ìsáàmàlì máriwù wàlá wàgábàlì máriwù abutara ṣàtúrábà tasala afadọ́ ilé ìwùnà sun wàgáìrù náà sí má tàràkà lè jàwábà.
لا وخير الناس ما ترك الجواب.
Ó ní bani dúníyè.
Bani duniye isaba limani huwala wagaba limani huwabutara saturaba tasala afadaihi unasu وخير الناس ما ترك الجواب.
Wàgáìrù náà sí
ما ترك الجواب.
Ó ní ẹ̀sà ayé mọ́ níwọ̀n bá wọn.
Bani duniye.
Àwọn baba àwọn alúwẹ̀dà.
Bani duniye.
Baba sùwédà.
Bani duniye.
Àwọn tí wọ́n pilẹ̀ ayé lánàá, àwọn dàmọ́lẹ̀.
Bani duniye.
Bó o bá wá wo àwọn tẹ ẹjọ́ ṣeré, wo àwọn tí wọ́n lo ìjọba lánàá, àwọn dàmọ́ ń bẹ̀.
Bani duniye.
Nǹkan kọ́ni ẹ máa rántí àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀, àwọn dàmọ́.
Bani duniye.
Àwọn tẹ́jọ́ ń wọ ṣòkòtò tí ò balẹ̀, àwọn dà.
Bani duniye.
Níjọ́ tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ, àwọn tẹ́jọ́ lò gbangba náà, àwọn dà.
Bani duniye.
Níjọ́ tẹ́ ẹ lọ bí tẹ́ ti ń ṣe fíìmù, tẹ́ ẹ̀rọ owó mọ́tò padà tẹ́ ẹ fẹsẹ̀ rìn, àwọn dà.
Bani duniye.
Ẹ̀yin tẹ́ kú lẹ́nu, ẹ chẹ́ẹ̀kì ara yín o, ẹ ronú ara yín o.
Bani duniye.
وأتاه عيسى عليه الصلاة والسلام.
Wọ́n wá rìn díẹ̀ bẹ́ẹ̀ náà ṣe máa ń mú àwọn ọmọ ṣẹ́ tẹ́ máa mú wọn jáde, táwa náà máa mú ọmọ kéwú jáde, wọ́n jọ ń lọ pẹ̀lú ọmọ kéwú ẹ̀, ọmọ ṣẹ́ tó mú jáde ọ̀làsùkò sẹ́ ń gbọ́ mi ń tẹ̀lé. Nígbà tó yá, ọmọ kéwú bá sọ fún àfa rẹ̀ pé ebi ń pa àwọn o, òun fẹ́ jẹun. Ó yẹ sọ bẹ́ẹ̀ fún Ànábì Ìsá. Ànábì Ìsá ní kó ṣe sùúrù, sọ́mọ̀ pé òun bẹ́ẹ̀ nú àwẹ̀. Gbogbo mùsùlùmí tí o bá gba Ànábì Ìsá là Ànábì Ọlọ́run, kì í ṣe mùsùlùmí. Nínú àwọn Ànábì Ọlọ́run ni tó sì jíṣẹ́ tó bọ́lá sọ pé kọ́lá yìí ní Abdullahi atani alikitaba wàjálani nàbíyàn.
وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Alẹ́ Musa ń lọ pẹ̀lú ọmọ kéwú ẹ̀, ọmọ kéwú pariwo ike àfa ebi ń pa mí, oníjà débi jáde díẹ̀ sí sọ pé mi ń gbàwẹ̀. Nígbà tó wá débi kan, ọmọ kéwú sàn pariwo ebi nítorí gbogbo àwọn ọmọ kéwú tà ń kó kì í, Ọlọ́run kó ṣàánú wa. Alábẹ́kúta ńjọ́ kan, ọmọ tó sọ fún mi pé anakala bàbá ẹ̀ táyé sísà ẹ̀ pariwo Ọlọ́run kó dé sánmà.
الله آتاني الكتاب.
Ó ní bàbá ẹ̀ táyé sí à, mo ní yé táwọn afẹsẹ̀ rìn tẹ̀lé àwọn àfa wa nílànà àforíru tíra, òun bá tún rán mi létí èsì. Mo ní bí n bá ní mo lé bọ́ọ̀lẹ̀ ní ìsìn ní ìsáà lè rọ́ wà sí fúnra mi náà, mo yá mánéjì ẹ̀dá bẹ́kúta jẹ́jẹ́.
وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Wà sọ bí sọ́lá ti wá sàkàtì mọ́ dòmùtò wá. Wọ́n lọ, wọ́n lọ, nígbà tó yá tí ń dààmú àfa rẹ̀, Ànábì Ìsá wá yọ ríyáàdì lápò, ó bá mú fún un, ó ní kó lọ fi ra búrẹ́dì. Nígbà tí ó ra búrẹ́dì, owó tí wọ́n fún owó búrẹ́dì méjì ni. Nígbà tí ó débẹ̀ pẹ̀lú ìmọ́lẹ̀ tí ń bẹ nínú owó tí Ìsá fún, owó náà ká búrẹ́dì mẹ́ta. Kó tó dọ́dọ̀ àfa rẹ̀, ó ti jẹyọ kan, àwọn àgbákò ọmọ kéwú. Nígbà tí ó dọ́dọ̀ àfa rẹ̀, ó bá fi méjì jíṣẹ́ pé búrẹ́dì méjì tó ń ra rè. Ànábì Ìsá ní sọ ma pé Ọlọ́run dá mi, ẹ̀sà ní mí, ọba mi sọ fún mi pé búrẹ́dì náà mẹ́ta ni. Ó ní wàláhì méjì. Ẹ pariwo Ọlọ́run kò dé sọ́mà.
عبد الله آتاني الكتاب.
Nígbà tó sọ bẹ́ẹ̀, Ànábì Ìsá wò ó pé ntọ́ba mi sọ fún mi sí wá yàtọ̀ ni. Ó ní rà àti kíní àti kejì jẹ́ kò ṣe méní méjì òhò. Nígbà tó jẹ́ tán, wọ́n bá tún lọ, wọ́n lọ, kíní yẹn ń dààmú Ànábì Ìsá pé irú ọmọ kí wà gbáko wo lè àwọn náà láwọn ọmọ kéwú ẹ̀ lọ́wọ́, gbogbo 1,000 yóò ṣàgbákò lọ́nú owó ẹ nílé ẹ máa fi sin lọ́hùn ní o. Ẹ̀yin tẹ́ ń ṣe fíìmù náà, bẹ́ẹ̀ bá lẹ́yìn tí ń jalè ẹ má lé o, bẹ́ẹ̀ lẹ́yìn tí ń parọ́ ẹ má lé, ẹ má níjì ẹ̀, bẹ́ẹ̀ bá lé yóò rojọ́ yín fúkà. Gbogbo ẹni tẹ́ ẹ bá ní lára tí bá ń wà tí èsè ti yín, ẹ fi sin lọ́hùn ní tí wọ́n ń pè lẹ́ni Ọlọ́run. O lè ní dírẹ́fà kó máa jí ọ lówó sórí kútàkì ló rà, mo ti rà á. Kó o sì gbé mọ́tò ta kí mo tún tan náà, ẹ rà ni mo rà, wàláì mo rà fún lówó mi.
Ọlọ́run kú tí lóun ò ní tó ọ, ọ̀dọ̀ rẹ ló ti máa jẹ. Ẹnìkan ní ó ní kọ́mìnì àwọn àpòmọ̀ jí ló wà sí nínú.
Ajálani nàbíyá.
Èèyàn wá jí 5,000 rẹ, wá ní ká tì í mọ́lé, wọ́n ti ọmọ rẹ mọ́lé. Kí ló dé tó fi sí lọ́hùn? Wọ́n jẹ́ ẹran jẹ́nu kíṣìnì rẹ lásán kó wọn lẹ́wọ̀n. Bí tó bá dọ̀la àwọn ọmọ rẹ ó sẹ́rù. Anábì Ìsá ó wá fi ọmọ kéwú náà ó fi sin lọ́hùn. Ó tẹ̀lé wọ́n lọ wọ́n lọ nígbà tó yá wọ́n débì kan ẹnìkan pọ̀ kakú ìmìlẹ̀ ó fẹ́ ṣe bí kó fẹ́ kú. Lẹ́ẹ̀kan náà Anábì Ìsá ni Ọlọ́run wọlé àbò òṣìṣẹ́ mi. Arákùnrin tí pọ̀ kakú yìí jó dìde. Ó bá dìde. Ó ní mo fi ọ ẹni tí mo gbé dìde mo fi bì ọ. Búrẹ́dì náà méjì ní àbí mẹ́ta? Ó ní wàláì méjì ni. Ẹ pariwo Ọlọ́run kó dé sọ́wọ́n sọ́wọ́n.
Àtàní àríkìtà àbáwọ́jà ní nàbíyá.
Àbáyé gbogbo ẹni tó fẹ́ láṣeyọrí lẹ́yìn máa ń pariwo Allahu kó dé sọ́mà.
Allahu Akbar.
Ó bá ń pariwo Allahu dáadáa.
Allah.
Tó sọ pé Allahu Akbar. La ilaha illallah. Ah ah. Anabi Isa sọ pé ẹ kọ́lá yín ní Abdullah.
Àtàní àríkìtà àbá.
Ẹrú Ọlọ́run ni mí.
Waja'alani nabiyya.
Ànábì Ọlọ́run ni mí.
Waja'alani mubaraka.
Ẹ̀sà ni mí.
Aina ma kuntu.
Mo ní tírà.
Wa awsani.
Ẹ̀sà ni mí.
Bisalati wa sakati ma dumtu hayya.
Wà sàkàtì máa. Wọ́n lọ, wọ́n lọ, abatu kan odò ńlá, wọ́n fẹ́ kọjá mbẹ̀. Anabi Isa wa di ọmọ kéwù náà mú.
Salatu wassalam.
Ó ní ma tẹ̀lé mi. Dédé bí ojú odò ń tí wọ́n ń gbẹ́sẹ̀ lé, ọba mi sì ń gbé yẹ̀pẹ̀ síbẹ̀.
Allah.
Bọ́n sì ń gbẹ́sẹ̀ lórí omi, ọba mi ń gbá yẹ̀pẹ̀ síbẹ̀.
Allah.
Wọ́n wá kọjú odò tán. Anabi Isa ní pé Ọlọ́run, mo fọlọ́ odò tá a dá kọjá yìí láì rí ọmọ àárọ̀ kọjú omi àsìkọjá ń bẹ̀, mo fi bì ọ́. Búrẹ́dì náà méjì ni àbí mẹ́ta? Ó ní wàláhì méjì. Èèyàn máa ń ní àwọn ọmọ kí wọ́n àgbákò.
Allah.
Ẹ ní ọmọ sí àgbákò tó já sí pé ẹ lè fẹ́ pa irọ́ yìí náà ni ó máa pa. Ẹ má pa, ẹ má pa. Fi sí lọ́hùn. Fi sí lọ́hùn. Bó o bá fẹ́ ìyàwó tí bá ń parọ́, kò nídìí kó rojọ́ bẹ́ẹ̀ lọ́n lé lórí ni. Ta ní bẹ́ẹ̀ bí lọ́kùnrin tíyàwó rẹ̀ hàn lé mọ̀?
Allah.
Kódà gbogbo àwọn afáàtà fi hàn túnde wọn mọ́lẹ̀ yìí náà, wọ́n hàn wá lé mọ̀. Níjọ́ tó bá wọ jí àfikáyà bẹ̀ wọ́n. Tọ́lá àwọn ẹjọ́ kó ìwọ́n jù wá lọ́wọ́ ìṣẹ́gbẹ́ wa. Tóbìnrin bá Alájì ẹ yẹ̀yẹ́ lọ́sàn-án yìí. Tó o bá múra, tó o bá tọkùnrin àbùkù kọ̀. Bó o bá ti ń dráìbù jáde nínú síríìtì lásán ní ọ̀kan mú ọ. Ó wà ní ẹ̀mọ́ mi ní àmọ́ yín sá end office sá. Tó o bá wá pè yóò ní ṣe mo sọ fún pé káàbùkù ẹ̀ ń tẹ́ bọ́ọ̀lù kú. Kó o yá tètè pé Àbíkẹ́ Àbíkẹ́ o ti rọ́wọ́ rẹ. Jẹ́ kó tán, jẹ́ kó tán. Máa bẹ́ẹ̀ èèyàn máa tù wọ́n ni wọ́n àṣẹ bá jà wọ́n bá tó dáa jẹ́. Tóbìnrin bá ba tó dáa jẹ́ tán kí yóò ṣe yóò ní ìmọ̀. Sọ wàá pa ni. Yóò wá kú sẹ́kù pé yé irú kádàrá wo mo gbé wáyé. Kádàrá tó gbé wáyé ò dá tẹ́lẹ̀ tí mo fẹ́ bá tún ṣe. Èmi tí mo fẹ́ tún ṣe náà ló tún fẹ́ bá tèmi jẹ́ yá ọmọ mánéjì ẹ̀.
Àtàní àlìkìtàbà.
Nígbà tó yá Anábì Musa, Anábì Isa, òun àtàwọn kéwú ọba tún kọ̀ntínú rìn.
Salatu wassalam.
Wọ́n lọ, wọ́n lọ, ń gé kúkúrú ní o, ìkànnà bẹ́ẹ̀ bí.
Insha Allah.
Torí ìtún lọ Agége. Wọ́n lọ, nígbà tí wọ́n lọ, wọ́n bá kan àpáta mẹ́ta. Anábì Isa ní Ọlọ́run wọlé àpò òṣìṣẹ́ mi, àpáta mẹ́tẹ̀ẹ̀ta kó di gold. Àpáta náà bá yí padà ó bá di gold. Ànábì Isa ó fi ọwọ́ ara rẹ̀ ó fi wọ́ kan sọ́dọ̀ ẹ̀. Ó ní wọ́n máa kéwù mi gbé kan. Òòrẹ́ ni ó jẹ búrẹ́dì kẹta òun ló nìkan ó lè mi mọ jẹ́.
Àtàní àlìkìtàbà waja'alani nabiyyan waja'alani mubaraka. Aina ma.
Àyìn náà máa bẹ́ẹ̀ bá ti lè bínú jù yóò bá ara ẹ̀ jẹ́ o. Sùúrù tó ní pọ̀. Nígbà tó máa kéwù wá sọ bẹ́ẹ̀.
Allah.
Ó ní àti góòdì kínní, àti kejì, àti kẹta mo kó fún ọ.
Àtàní àlìkìtàbà.
Ọmọ kéwù sẹ́mi pé àbá yọ̀ǹda àbá yẹn padà lẹ́yìn mi ìfẹ́ rí ọmọ. Àwọn àgbákò ọmọ kéwù nù máa kó lọ. Góòdì mẹ́tẹ̀ẹ̀ta ó tóbi bí ṣe ń kó ní yọ̀bọ lọ́wọ́ ẹ̀. Wọ̀bìà náà ni ń kó ní yọ̀bọ lọ́wọ́ ẹ̀.
Allah.
Àwọn ọdẹ mẹ́ta náà ń bọ̀ láti oko mẹ́ta làwọn náà. Wọ́n wá rẹ́ni tí ń jà sí góòdì ẹyọ kan dà. Kí láfa ẹyọ kan yóò fi adúrú góòdì mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe? Wọ́n bá mú ọ̀fọ̀, wọ́n bá ta fún un.
Allah.
Ó bá kú sọ́ọ̀lẹ̀. Ṣebí mẹ́ta làwọn náà. Sẹ́wọ̀n bẹ́ẹ̀ kọ́ pinlẹ̀ ẹyọ kọ̀ọ̀kan ni. Àwọn náà bá tún pera wọn sẹ́yìn pé lóòótọ́ mẹ́ta ni wá, àmẹ́lẹ̀ ìkéré láàárín wa. Ẹja ràn òun ló ń jẹ. Tó bá dé òun ò tí ì tó pín ogún. Tó bá máa fi dé yàtá lọ́fà kó kú.
Allah.
Òun lọ ránjẹ, òun náà tún ti pílánì kalẹ̀ pé kí làwọn arúgbó fi góòdì ṣe.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ni arúgbó ṣe sọ fáwọn ọ̀dọ́ òwúlò làwọn náà ní kílẹ̀ yìí náà ṣe láyé. Gbogbo àgbàlagbà tó bá ti lọ́mọdé òwúlò, àgbàlagbà náà ọmọdé náà sì tọrọ kú.
Insha Allah.
Ah, Òun bá lọ ránjẹ, ó débi tó ti ránjẹ rọ́yìn, ó bá gbọ̀n kan sí. Òun gbóúnjẹ dé àwọn tálọ́fà ó kú. Àwọn náà jẹun tán bá kú gbọ́dọ̀ rẹ nìkan kan gbé. Ẹ̀yin òṣèré mo fẹ́ dájú kọ́ bẹ́ẹ̀ wọn o. Kí fíìmù tó bàjẹ́ débi bẹ́ẹ̀ nìkan ò ní wú o mọ́ ẹ fi fẹ́ ṣe o.
Allah.
Kò sí fẹ́ láàrin yín ni o. Góòdì wá ń yí kí kò rẹ́ni gbé mọ́. Ibi tí ò bá ti sí ìfẹ́, àkójọ ò ní sí mbẹ̀.
Allah.
Ẹni ó bá ti lówó nu yín dunnú sí o. Owó tiẹ̀ wọn lè ní mọ́ tiẹ̀ o. Kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹlòmíì àárọ̀ lówó ẹ̀, ẹlòmíì ọ̀sán lówó ẹ̀, ẹlòmíì alẹ́ tiẹ̀, ẹlòmíì dẹ̀ ní kò ní lówó ọmọ rẹ̀ ní ó padà lówó. Ẹ bá béèrè lọ́wọ́ Látìfù yìí nìsín, ìyá tí ìyá rẹ̀ jẹ lọ́lọ́run fi sálẹ̀ sí.
Allah.
Òun kọ́, òun kọ́, ìrìnàjò yẹn yá, òun kọ́, òun kọ́, kó gbàgbé mẹ́, kó bọ́lẹ̀ mẹ́, òun kọ́. Ibrahim Sata kọ́, òun kọ́, àwọn ìyá wọn náà jìyà, ẹkún táwọn ìyá wọn sun lánàá ló dẹ̀ nílé.
Insha Allah.
Káyé tó mú yóò ti balance. Àwọn eléyìí ti balance nísìnyí. Ẹ bá ṣe gbá máìkì tán ṣe wá sí lọ. Ẹ wá tún ní kéèmọ̀ wá sí tiwọn náà mo tún pa lójú dá. Ìkẹta tí wọ́n fi parí ọ̀rọ̀. Ẹ̀yin oní fíìmù ẹ sì fẹ́ láàrin ara yín. Kí góòdì má balẹ̀ máa yí kí. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀sẹ̀ bọ́ sínú fíìmù ẹ má yájú sáwọn àgbàlagbà. Tó o bá ra mọ́tò mọ́ fi láwọn lójú. Ẹlẹ́run ojú bíi wáìpà mọ́tò ó wàá máa ṣe bàlàbàlà wájú àwọn ọ̀gá yìí. Ó máa sọ pé èmi ò kú mọ́ táwọn fọjọ́ àárọ̀ wọn ṣe. Ọjọ́ àárọ̀ tiẹ̀ náà burú, ó dọ́gbọ́n sí tiẹ̀ náà.
Allah.
Má bu ẹni tó jù ẹ lọ o, kó má bàa lè dèrò ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ wà wájú, ẹ̀yin náà ẹ fìfẹ́ ẹ fi báwọn ọmọdé lò. Òun ni bàbá yín ká lò yìí.
Allah.
Àjìyìnká òun náà lò yìí. Wọn àwọ pé àgbàlagbà olótú wà ń bí, wọ́n wá jókòó wọn náwó fún wọn. Ẹ̀ ń dá àjọ ọ̀la kalẹ̀ ni.
Insha Allah.
Èyí tó wá jẹ́ tẹ̀yìn ọmọ olókùn, ẹ̀yin tẹ́jọ́ máa fà. Ìyá yín dọwọ́ yín o. Nítorí ijọ́ tí àwọn bàbá wa fẹ́ àwọn ìyá wa, níjọ́ táwọn bàbá wa bá ti kú, àwọn ìyá wa wá sọ àwa ọmọ dọkọ wọn.
Kullama fil bayti indi la yafi'u min jazaa.
Ìyàwó ẹlẹ́hà nígbà tí bàbá yín bẹ láyé, ó dé mọ́lé tó fi lọ ni. Ẹ̀yin wá jẹ́ kí ìyá náà gbádùn ẹ̀yin. Bẹ́ẹ̀ yóò bá jèrè ọkọ gbọ́dọ̀ jèrè ọmọ.
La yafi'u min jazaa.
Bẹ́ẹ̀ bá lọ tẹ́ ẹ bá bọ̀, àlífà tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá bọ̀, ẹ fún ìyá nínú.
La yafi'u min jazaa.
Ìtí máa ń mú ẹ̀mí arúgbó gùn ni kò máa rí dùnú. Tágbógbó bá ti ń rí dùnú kò ní kú bọ̀rọ̀. Ẹ máa dùn ya yín nú, ẹ ṣàánú ẹ̀, ẹ fìfẹ́ bára yín lò.
La yafi.
220 àlífà ni ìwọ náà gba àfa, ìwọ náà ó yanjú nù àfa àfa ni ọ́. Àmọ́ ibi tí wọ́n yà sí ni ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin kéwú yé yín, ẹ̀yin kékèkúké. Àwọn kan bẹ wọ́n máa fi gà yín pè sàyìn gbogbo ẹ̀ là ń wò.
Allah.
Àmọ́ àwọn ẹni sẹ́ Allahu Akbar sí. Bẹ́ẹ̀ bá jẹ́gi lọ́dọ̀ ọmọ Markaz, Allahu Akbar láwọn ọmọ fi gbé. Àní sọ pé ó jẹ́gi Allah tọ́mọ Markaz sọ Allah àwọn sọ fún ọ pé ó ti wọ pápá nù o.
Innahu min ayatina kulla asbab al-anai.
Àmọ́ àwọn eléyìí kéwú yé wọn, wọ́n ké ńgbà tó wúlò, ó yé wọn, ó yé wọn. Ọlọ́run wọlá Sheikh Adam.
Jalla ta'ala ni.
Ọlọ́run ní palaka yìí.
Àmín.
Ìyá yín dọwọ́ yín o. Ìyá yín dọwọ́ yín. Ìyá yín dọwọ́ yín. Ẹ tọ́jú ìyá náà. Ẹ tọ́jú ẹ̀ débi pé kó máa mọ̀ yín pé bàbá yín ẹni rere ni. Ọlọ́run tẹ́ wàá fi tọ́jú bàbá náà, Ọlọ́run dà lé yín lọ́wọ́.
Àmín.
220 mọ̀ bọ́ lẹ́gbẹ̀ẹ́ mi. Mi ti bọ́lẹ̀ náà nù.
La yafi'u min jazaa. Innahu min ayatina kulla asbab al-anai.
Kùlà síbà abilẹ̀ àná. Gbogbo ẹni tó wà ń bí bá na ká táyà yìí, ká táyà yìí, bá na sí àfa yìí.
Bó bá ń kírun.
Ìka ilé yìí ni ìka táyà. Bẹ́ẹ̀ yẹn bá kọ́lé, tílé náà bá pọ̀. Láti ti bẹ̀rẹ̀ sí kọ́lé nù, ilé rẹ̀ ò sì ní dúró.
Amina.
Kìí sẹ́yìn ọ̀kan tó kọ́ nù.
Àmín.
Àwọn tún kọ́ sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Nítorí gbogbo ẹni tọ́lọ̀ ń bá kẹ́ láyé tó bá ti fi tẹríba kún ọláwọn máa lòkè ní kò ní wálẹ̀.
Ya Allah.
Gbogbo ẹni tọ́lọ̀ ń bá sóore fún tó bá ti ní ìgbéraga ẹnu èyí bá ẹnu wọn bá tí ó ní náà lónìí o. Ìtẹríba pọ̀. Bẹ́ẹ̀ wá ní Ibrahim Chatta.
Wallahi.
A máa tó sí tiẹ̀ náà.
Àmín.
Mo mọ̀, òun náà roko lọ́wọ́ báyìí. Ó wà lẹ́nu ẹ̀.
Insha Allah.
Yóò tó lálẹ́ gbà o.
Àmín.
Ẹ kò sí irun oore tó lè dé tó lè bá wa fà lẹ́rù owó ni ẹ fún wa.
Allah.
Ẹ bá pẹ́ stéètì.
Allah.
Kíláàsì Allahu.
Akbar.
Ẹ sì bá wa lówó. Kí ọmọ ẹ̀sán ti ń wọlé bọ̀. Sàwùtí arẹwà bọ̀.
Sayyidun li. Insha Allah.
Ẹ̀ ń ná àwọn ìsẹ́ìdú.
Lilidai Sayyidun lilidai.
Àdúrà tí mo ní ká ṣe fáfá yìí. Bẹ́ẹ̀ yẹn bá kọ́lé márùn-ún, ìka yìí ni wọ́n nà sí fóun ló lélẹ̀, òun ló lélẹ̀, òun ló lélẹ̀. Àbí ẹ̀kọ́ ni? Irú ìka bẹ́ẹ̀ tí wọ́n fi júwe orí ẹni wọ́n bá mi nà sí ọ.
Insha Allah. Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá kírun tán, ìka yìí là fi sàtáyà. Àyẹ̀wò ni Ibrahim Chatta.
Òun láti ṣe àtàyè lillah àzákìyàtu lillah. Bẹ́ẹ̀ abá jámọ̀ làtà ń lọrin màlúù mi o, òun là fi kó tán nú abọ́.
Pátá.
Àwọn afa báyìí, ọwọ́ yìí dùn púpọ̀. Ìlú wo tún ni àtọ̀fà náà? Mo kí Saoty Arẹwà, ahlan wa sahlan. Àwọn ọmọ ẹ̀sán ni ahlan ahlan ahlan, masha Allah.
Dáwọn láyà.
Istaidu
للداء استعيدوا للداء استعيدوا للداء استعيدوا للداء استعيدوا للداء استعيدوا للداء للداء استعيدوا للداء للداء استعيدوا للداء للداء استعيدوا للداء.
istaidu istaidu istaidu. Alhamdulillah. Ọlọ́run ẹ bá mi ké wọ́n dùn wa bọ́lá ṣe fáyà ní àdùn ànábì nù 220 àtàwọn ọmọ yẹn, Ọlọ́run bá ń fi dùn wọn nù.
Àmín.
Má jẹ́ ó parẹ́ o.
Àmín.
Gbogbo àwọn tán wá kún ọ lórí eléyìí tó ṣeé ṣe yìí, Ọlọ́run bá ń kún àwọn náà.
Àmín.
Ọlọ́run ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Gbogbo ẹni tó pè ló jí ọ, Ọlọ́run wọ láàánú, Ọlọ́run kò ní rí dààmú ṣẹ́jú kan.
Àmín.
Wọ̀dùn alẹ́ ké lábẹ́ ọ̀dùn ayẹn bàbá Saoty Arẹwà.
Dama Allah hayatu.
Wọ́n dé pinnu ẹ̀. Níjọ́ tí mo mọ̀ yìí pé Ọlọ́run fẹ́ rán bàbá yìí sẹ́, tí n bá sọ ọ́ lẹ́sẹ̀ àwọn náà rántí. Níjọ́ tí Saheed ń sòkú bàbá ẹ̀ nìbàdàn, ẹ wá wà nínú ẹni tí ń gbé orin jọ náà, ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ kaba yìí, ohun náà wá ń já kẹrẹkẹrẹ náà. Allahu Akbar.
220.
Àmín.
Àmín.
Àmín. Kò sì ní kú sọ́nà bí èéfín lágbára lọ.
Àmín.
Bá kówó yẹn ṣe rí owó yìí, mo fẹ́ kó bímọ, ọmọ náà sì ga. Owó yìí tó bá ṣe pọ̀ tó ẹlẹ́hà lónìí.
Allah.
A gbọ́dọ̀ dun ẹlẹ́hà nú lèmi. Ọkọ rẹ̀ bá ń bẹ láyé, ọkọ rẹ̀ ó sàdùnnú ibi torí ọkọ rẹ̀ láti yókòó.
Allah.
Owó tí ẹ mú wá lọ́wọ́ àdúrà yìí, wọ́n bá fi kún owó yìí, á wàá kó fún ẹlẹ́hà. Tínú ẹlẹ́hà bá ti dùn, gbàgbé ẹ̀, eléyìí yóò rí dùnú.
Insha Allah.
Ìwọ tó ní pírọ́blẹ́mù, yá rẹ ni òdùnnú sí ẹ lọ́dún, yá rẹ ní wàá rí dùnú. Ó ti wẹ́sẹ́wẹ́sẹ́, odò fẹ́ gbé ẹ lọ, ó fẹ́ parẹ́. Gbogbo nǹkan ló ti ṣe, ó ti ju ògùn ju ògùn, ògùn ni ọmọ jẹun mọ́. Lọ́dún ìyá tó bí ẹnu dùn bàbá rẹ nú, òun bá yá rẹ yẹn dì, òun bá bàbá rẹ jà, ó ló fẹ́ láṣeyọrí ibi tí ò dá ló kángun sí.
Allah.
Tí Saoty bá ń kí ìyá rẹ báyìí, ló sì máa ń dùn pé èèyàn ní kí ìyá rẹ báyìí, yóò tún máa pé orí kí ìyá yẹn sí.
Insha Allah.
Ájí Saoty ẹ̀ ní wálẹ̀ o.
Àmín.
Ànáwálẹ̀ tún jẹ́ torí àfa mi ń bẹ́ẹ̀ nulẹ̀ yìí. Ọlọ́run kí lè ní ìtòsú bá mi kí ìdùnnú bò ní gbàgbé sínú ayé rẹ̀.
Àmín.
Kí ló dé tẹ sábẹ́ jákujáku báyìí?
Amina.
Ajiwa yín kákọ́ọ̀dì, ẹ máa súnmọ́ mi nínú àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ tí mo fẹ́ ṣàdúrà fún ni. Aláàjì wa Lásìkò, ẹ súnmọ́ mi. Ọlọ́run wọ́n lá ń tọ́lọ́run fi ń jọ́lọ́run. Ohun bọ̀bọ̀ yìí sì ní agbára tó bá fún òun lẹ́nu fíìmù báyìí yóò ní gba bọ́ọ̀lù ẹ̀ ń bẹ́ àyíkáyé àmọ́ ní kí ló ṣẹlẹ̀, sáyé fẹ́ parẹ́ ni, kí lẹ́ máa ń pè nù fíìmù náà, baraka. Ee ayiwa yín ká kọ́ sún báyìí, ẹ wá dúró lẹ́gbẹ̀ẹ́ mi báyìí torí wọ́n á ké fati àfáwọn náà.
Insha Allah.
A gbọ́dọ̀ jẹ́ kí inú ẹlẹ́yà dùn kò bí.
Allah.
Allah, ẹ dúró báyìí. Ọlọ́run ọlásùkò wọ́n bá ti wá dúgbò mi ní pàjá, wọ́n sì yálé mi.
Wọ́n yà ní o.
Wọ́n á sì fún mi ní sàrà.
Bẹ́ẹ̀ni.
Sàrà làfà ń jẹ. Ìwọ làwọn àfà àti lówó ní fún ọ lówó mọ́, ìwọ náà sì máa tòsí díẹ̀ bọ̀ díẹ̀ díẹ̀.
La ilaha illallah.
Bọ́sẹ̀gbẹ̀ wọn Saheed, bọ́sẹ̀gbẹ̀ wọn. Ọ̀yà, ta ló fẹ́ fi kún owó yìí? Ìwọ náà nípìn bẹ́ẹ̀. Abdulateef, 20,000.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Oh, Ibrahim Shatta.
Shatta.
Sẹ́yìn náà máa bọ̀ lókè mi kí wọ́n du àwọn bọ́ sára yín. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá, ẹ máa bọ̀. Wọ́n ń pariwo látẹ̀kẹ́ ni Ọlọ́run ní pé ń ṣubú o.
Àmín.
Ẹ ní parẹ́.
Àmín.
Ọlá nípa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọ̀ya Muhyiddin wá máa bá ń gba ẹ̀kẹ́. Ọ̀ya, ta ló tún kù? Gbogbo ẹ̀yin obìnrin, wọn náà fi kún owó yìí. Dákun dìde lẹ́ẹ̀kan náà. Wá fi kún owó yìí kí n tó kan tí mo fẹ́ kà yìí. Oore Ọlọ́run, owó ẹlẹ́hà lówó yìí. Ọ̀ya misura, wọ́n ní misura máa bọ̀. Tèmi ni success, ẹ̀yà máa bọ̀ wá.
Allah.
Nígbà tí Saoty ti wà ń bí, wọn náà máa bọ̀.
Máa bọ̀, àwa máa tójú máìkì fóònù lẹ̀, ojú ọjọ́ tó dúdú.
Wallahi.
Àti kílẹ̀ gbé Sami ẹ̀yẹ máa bọ̀. Máa gbogbo ilẹ̀ máa sóríire lọ.
Àmín.
Ẹ̀ sì ní kú kékeré.
Àmín.
Ọlá Ṣẹ́fà Adam.
Àmín.
Ọlá bàbá Sàláàtì.
Ṣéhù.
Yóò wọlé àjọ tí bàbá náà bu omi sínú mọ́tò tó sì start ẹ̀ tó kick. Gbogbo tó kúnú ayé wọn lọ́wọ́ kíkì ẹ̀.
Àmín.
Ìṣúra.
Sọ́tọ̀.
Bàbá náà ni wọ́n bọ̀ bí wọ́n ní wọ́n bọ̀ lókè bí. Ọ̀yà 20,000 lòun náà mú wa ìlàlẹ̀ àmọ́.
Insha Allah.
Gbogbo ilẹ̀ ní parẹ́.
Àmín.
Ẹ má sọ pé Ọlọ́run ní jẹ́ lọ́ta o, Ọlọ́run ó jẹ́ lọ́ta mẹ́borí ọ̀tá.
Àmín.
Látìfù má pamọ́ síbi kan, mi ìfẹ́ kó pamọ́ bọ́ síbi kò ní pamọ́. Àlùbáríkọ́ là nàbì.
Sallallahu alaihi wasallam.
Inú rẹ gbọ́dọ̀ máa dùn sẹ́ni tó bá ti soríire láyé ni.
Wallahi wallahi.
Bá ti gbọ́ Saoty báyìí, Saoty gan mọ̀ pé mo fẹ́ràn òun kò mọ̀.
Ah, gan.
Kò mọ̀.
Kò sígbà tí wàá bọ́ sọ̀rọ̀.
Kò mọ̀. Ìṣúra ló mọ̀ pé mo fẹ́ràn òun kò mọ̀.
Kò mọ̀.
Kò mọ̀. Gbogbo wọn bẹ́ẹ̀ lèmi máa ń gbọ́ wà nínú mọ́tò. Saoty ó ti ẹ̀ pọ̀ kéwì ìyá mi ẹ̀ ṣiṣẹ́ gan o.
Òun ló tẹ̀ pọ̀. Wallahi.
Ẹ dúpẹ́ lọ bàbá wa, bàbá wa, bàbá àgbà lọ́hùn tí wọ́n so oore náà fún yín. Ọlọ́run ní para lẹ́yìn.
Àmín.
Ó yá máa mú bọ̀, máa mú bọ̀. Jídé Awóbọ́nà òun dà. Kílẹ̀ pé?
Basira bẹ̀rẹ̀.
Basira bẹ̀rẹ̀.
Òun rè.
Èyí tó bá ti lọ́ mi lẹ́nu kò jọ kéwò o. Ẹ má bínú, bá ti tẹ̀ sùúrù mbẹ́ ẹ ti pé kò papọ̀ mọ́ útúbà nù.
Ara bẹ̀rẹ̀ rè.
Àfáà ní Jídé wọn ni kò má bọ̀. Ó yá, ó yá. Wọn náà má sálẹ̀ má mú wa. Jẹ́ kó rẹ nípìn bẹ́ẹ̀. Ọlọ́run wọlá gbólóhùn tí a fẹ́ wí. Yín ká kọ́ dìnnà dúró tì mí yìí o.
Wallahi wallahi.
Èèyàn dáadáa bàbá yìí o.
Àwòrán ayé.
Èèyàn dáadáa bàbá yìí o.
Wallahi.
Èèyàn dáadáa bàbá yìí o. Walil khayri khalum.
وللخير أهل يعرفون بأبي إذا اجتمعت اختلفت بالمجامع.
Wal sharri.
وللشر أهل يعرفون بسكنه تسير إليه بالفجور أصابع.
Bèlè fojú rí aṣọ. Èmi ò ní tú yẹn, Saoty ní òtú. Saoty ní òtú. Saoty ní òtú. Iye elépo.
Ereko. Ereko.
Iye erépo.
Ereko.
Eréko. Òkè. Mo ti sọ fún yín pé kò jọ kéwú. Ẹ má dà mí láàmú.
Bàbá kan wò yín.
Ọlọ́run ní fara ní í jàre.
Àmín.
Ẹ sọ́kọ tí ó bá máa rọrùn lẹ́nu tèmi. Eréko. Síbẹ̀ náà ni. Ó ti wá eréko. Ọ̀yà sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Sẹ́ni gbogbo àwọn tó dúró yìí wọ́n ti dògbò ayé o.
Àmín.
Má fi wọ́n pa ẹbí wọn lẹ́kún.
Àmín.
Má fi wọ́n pa ayé lẹ́kún.
Àmín.
Kò sí ẹni tẹ́ wo fíìmù ẹ̀ náà tó dúró yìí tẹ̀ ní mẹ́kọ̀ọ́ mẹ́.
Insha Allah.
Wọ́n ṣe yamayama. Bàbá tó tẹ̀ dúró tì mí. Gbogbo fíìmù wọn ni máa ń nítumọ̀. Orin bàbá tó dúró yìí tẹ́ bá gbọ́ ní nítumọ̀. Orin ìyá tó dúró yìí tẹ́ bá gbọ́ ẹ nífẹ̀ẹ́ sọ́ọ́lẹ̀.
Wallahi. Insha Allah.
Kátó aṣọ Saheed Balógun ṣe Yorùbá máa English play. Ẹ̀bùn Ọlọ́run ni. Kátó aṣọ Santa yóò ṣe babaláwo, yóò ṣàfà, gbogbo ẹ̀ ní ó ṣe.
Gbogbo ẹ̀ pátá.
Kátó tó aṣọ àfà nìyáàsì yìí, káwọ́là yìí, gbogbo ẹ̀ ní sá máa ń ṣe Ọlọ́run.
Bánú.
Yóò tún ṣe yíbò Ọlọ́run. Mo fọlá aláwù méjèèjì tá a fẹ́ pè yìí. Má jẹ́ wọlé o.
Àmín.
Tọ́lá àwọn kan ti lò gbà lánàá tí wọ́n sí mbẹ̀ mọ́.
Allah.
Má gbára lé nǹkan márùn-ún. Kí ni mo pè é? Nǹkan mélòó?
Má gbà ní nǹkan márùn-ún.
Sayyidina Umar ló sọ bẹ́ẹ̀. Kí ni alákọ̀ọ́kọ́ àfa yìí?
بسم الله الرحمن الرحيم.
Má máa ṣe bísímìláì mọ́, mo ti pẹ́ lórí kéwú.
الأول الدهر ولو صفا.
Má gbára lé gbà o. Gbogbo ẹni tó bá gbára lé gbà tí gbà máa ń dùn lọ fún ọmọ chẹ́ẹ̀kì ara rẹ o. Máa wò ó pé ṣé bí ó ṣe máa lọ rèé. Ìgbà ti dùn fáwọn kan lánàá tí ò sí mbẹ̀ mọ́lẹ̀. Wọn ò dẹ̀ kú, wọn bẹnu ayé. Ìgbà ẹ̀ ṣe téèyàn gbára lé ní máa ń dalẹ̀. Máa bẹ lọ́ọ̀ ni kó má dalẹ̀ rẹ. Kí ẹlẹ́kejì?
الثاني المال ولو كثر.
Owó kìí ṣe téèyàn gbọ́dọ̀ gbára lé o. Pé bí mo ṣe ń lówó lọ ní ìmọ̀ ní lọ yìí. Àwọn kan ní lánàá tí wọ́n ní mọ́ wọn dẹ̀ kú. Wọ́n dolo sí wọ́n sì ń bẹnu ayé. Ẹlẹ́kẹta.
الثالث المرأة ولو طالت عشرتها.
Má gbára lóbìnrin kó wàá gbé gbogbo ọ̀rọ̀ rẹ sọ́wọ́ obìnrin o. Yóò bá yẹrẹ jẹ́ o. Tó bá ti ní ọ̀rọ̀ bíi mẹ́wàá máa sọ méjì. Ẹ̀yin obìnrin náà má sì gbára lọ́kùnrin tán. Gbogbo ọ̀rọ̀ yín kọ́ lẹ́sọ̀ fún wa tán. Tóra máa ń yọ pákó lẹ́sẹ̀ yín. Ní Ìsìlámù àwọn pẹ̀lú pé dákun ò ní bínú, mo ti ṣe mistake, mo fẹ́ nìkan lóyún. Ó wà ní yéé ládùúfẹ́ tí mo ní o sáà ní kú. Ó gbà fọlọ́ náà ni àwọn sàwọn tí ọlọ́run jẹ́ àárín yín gbẹ̀sà. Ṣé ilé ìpèsè òfin yín láàárín òní? Ìkílẹ̀ lẹ́ẹ̀kẹ́
الرابع السلطان ولو قرب.
má gbára lé àwọn tí pàṣẹ ayé, wọ́n máa ń dalẹ̀. Wọ́n ń dalẹ̀, kò sí tí wọ́n lè ṣe. Ọlọ́run nǹkan márààrún yìí tí wàá gbé ìgbà wá má jẹ́ ó dalẹ̀ wa o.
Àmín.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Wàláì tó bá pariwo la ilaha illallah, gbogbo ìbànújẹ́ ayé rẹ̀ Ọlọ́run sọ dídùnú. Sọ pé la ilaha illallah.
Àmín. La ilaha illallah.
Tó bá wo okùn mẹ́rin àti pé mẹ́ta. Ọlọ́run gbogbo ẹni tó gbé bànújẹ́ débi Ọlọ́run sọ dẹ̀rín.
Àmín.
Gbogbo ẹni tó gbé dùnú débi kò ní dẹkún.
Àmín.
Gbogbo ohun tí wọ́n ń jẹ́ àṣetì inú ayé wọn Ọlọ́run yọ kó.
Àmín.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Okùn méjì péré.
Péré.
Ọlọ́run wọlá Sheikh Adam, wọlá Sheikh Tajul Adam, wọlá Mọ̀lánà Nakibul Ashraf, wọlá Fọ́ndà Salati,
Wallahu ta'ala. Wallahu ta'ala. Radiyallahu ta'ala anhu. Shehu.
wọlá gbogbo àwọn tó jọ wọn bẹ̀, Sheikh Kamaluddin, Sheikh Ibrahim Niyas, Sheikh Jamiu Bulala, Sheikh Muhammadu Lawal, wọlá gbogbo àwọn tí mo dákọ̀ yìí, gbogbo ibi tí wọ́n bá ti tẹ́ ní aburú fún wọn Ọlọ́run kó palẹ̀ rẹ̀ mọ́.
Radiyallahu ta'ala. Radiyallahu ta'ala anhu. Bulala. Awwalu. Àmín.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Ó wá kú ẹyọ kan, ẹyọ kan tá a fẹ́ wí, tó bá lè dìde dúró fọlọ́hún, gbogbo rẹ̀ tó jókòó yóò dìde. Tó bá lè dìde dúró fọlọ́hún, ìtúláṣì àmọ́ tó bá lè dìde. Ó wàá pè ó náwó báyìí, òkè lóore wà, òkè lóore tí máa ń bọ̀ ńlẹ̀. Gbogbo oore wa tó wà lókè tọmọ aráyé dá dúró, Ọlọ́run ó tún wá bá wa.
Amina.
Sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Wọ́n bá wí gbólóhùn yìí, ó jọ orin. Sọ pé subhanaka rabbil izzati amma yasifuka bisifati wa ta'ala Allahu jalaluhu. Allah Allah Allahu jalla jalla. Ẹ̀mẹ́ta náà ni subhanaka rabbil izzati amma yasifuka bisifati wa ta'ala Allahu jalaluhu.
سبحانك رب العزة يصفوك بصفتي جلاله.
Allah Allah Allahu jalla jalla.
جل جلاله.
Subhanaka rabbil izzati amma yasifuka bisifati wa ta'ala Allahu jalaluhu. Allah Allah Allahu jalla jalla.
جلاله.
Subhanaka rabbil izzati amma yasifuka bisifati wa ta'ala Allahu jalaluhu. Allah Allah Allahu jalla.
جل جلاله.
Bó ṣe dúró náà ni ó tẹ́wọ̀ rẹ̀, àfọwọ́ yìí dábìlẹ̀ òbí bisimilá.
أثبت بك يا إلهي ما له زاد قليل.
Ó yá máa dà ní oore tó fẹ́.
مفلس بصدقيات دبابك يا جليل.
Ọlọ́mọ fara ni wọ́n má dà wá láàmú.
زبه زب العظيم.
Abdulatifi má jẹ́ orí bànújẹ́ o.
وكبري زب العظيم.
Àtiwọ́ àtìyàwó rẹ̀ àti ilé rẹ̀ má jẹ́ orí bànújẹ́.
إنه ساس غريب.
Ibrahim Chatta ọ̀rọ̀ rẹ̀ ò ní lẹ́kúnú.
مفلس عبد سليل.
Ee bàbá gbogbo wọn nǹkan kọ́ni rẹ̀ ní kú.
من وسيان ونسيان.
Ee Saoty Arẹwà ògo Ìsìláàmù ò ní parẹ́.
نو ساوي بعد ساوي.
Ọlọ́run wọlé àwọn Bàrígà ò ní parẹ́.
منك إنسان وفضل.
Ee Mistura Ọlọ́run kò fọ̀rọ̀ rẹ lọ́nà lọ́wọ́.
بعد إيتاء الجسيل.
Tọrọrọ rẹ kàn mí, mo gbọ́ ọ̀rọ̀ rẹ, mo gbọ́ dáadáa tó o ṣe, ò ní parẹ́.
قال يا ربي ذنوبي مثل رملي لا تعاد.
Gbogbo bí tó o bá dé o máa ráàánú gbà. Saheed Balógun ìdààmú ò ní tọ́ sí ọ.
فاعف عني كل ذنبي.
Ọ̀làsíkò ẹ̀ ní wọlé àìsàn.
فاصفح صفوا جميل.
Gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń bẹ́ bí ẹ̀ ní rógùn ìdààmú.
كل نار بردي.
Muhyiddin Raji ò ní parẹ́.
يا ربي بيك كما
Jagaban ẹ Kọ́sìm àdúrà rẹ ó gbà.
قلت قل يا نار كلي.
Kọ́sìm àdúrà rẹ ó gbà.
أنت في أكل عليل.
Ẹ Austin Manuel àdúrà tiẹ̀ náà ó gbà.
افعل يا إلهي.
Àfáà ti sẹ́yìn àdúrà tiẹ̀ náà ó gbà.
ليس لي غير العمل.
220 ò ní parẹ́.
سوء عمل كثير.
Gbogbo wa táwọn bí ànírí bànújẹ́.
سعد ذات قليل.
Àìsàn tó gbé pamọ́ tó fi wá bí Ọlọ́run ó wù ọ́ sàn.
أنت موسى أين عيسى.
Ẹni ó jẹ gbèsè nu Ọlọ́run ó sàn án.
أين يحيى أين نوح.
Ẹni ó kọ́lé kù láàbò ó parí ẹ̀.
أنت يا صديق واسي.
Ọlọ́run ò ìdùnnú ló jẹ́ báwọn òbí rẹ̀ ò ní parẹ́ mọ́ lórí.
تب إلى المولى الجليل.
Ọ̀rẹ́ rẹ kọ́lé ó ti ra mọ́tò, Ọlọ́run ò ní pa tiẹ̀ náà rẹ ó kọ́ tiẹ̀ náà.
أنت يا صديق واسي.
Gbogbo ẹni tó wà níbi.
Kò sí tí mo ní fún wọn ju pé wọn ò ṣoríire lọ. Àbúrò ò ní ṣe wọn, wọn ò ní sunkún, wọn ò ní rí bànújẹ́, wọn ò ní lùgbàdì ayé, wọn ò ní tán, wọn ò sì ní dẹni àná. Torí ẹ tó bá ti dúró tìyàn láyé, Ọlọ́run máa dúró tì ní. Ọlọ́run o, wọlá bó ṣe tó, wọlá bí Muhammad ṣe tó, wọlá bí gbogbo àwọn ànábì àtànábì Ìsá tí ń jẹ́ Jésù, wọlá bó ṣe tó. Ọlọ́run gbogbo àwọn tán wá dúró lè ní pé 220 ojú ò ní tì ọ́, ọlẹ́dàá mi ò ní tì wọ́n lójú. Àlùbọ́kọ́lá nàbì. Kò sí ìrànlá tí mo ní fún Kílárígbọ́ TV ni pé Kílárígbọ́ TV ò ní tán bí kò wọ́n máa ń ṣe dáadáa. Ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tẹ́ bá wà, Kílárígbọ́ TV lètò, ètò ní Kílárígbọ́ TV. Ẹ máa wò ó, ẹ rí nǹkan kan bẹ̀, nǹkan tẹ́sí mọ́ rí bẹ̀, nǹkan ayọ̀ ni ẹ̀ ní rí nǹkan ìbànújẹ́ bẹ̀. Àwọn fún yàn ní ìró ìbànújẹ́ o, ìró dáadáa là á mọ́ fún yàn. Ẹ wò dáadáa.
Àṣírí bàbá ẹ̀ ṣòkùn lọ́mọ tó bá bí. 220. Àṣírí bàbá ẹ̀ ṣòkùn lọ́mọ tó bá bí.
Ṣọlá Muhammadu Hashimi o. Abdullahi Ọlámilékan Àyìnlá o. Àyìnlá, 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 Àyìnlá o, Àyìnlá o. 220 Ọlámilékan Abdullahi Ọlámilékan Àyìnlá o, Àyìnlá 220 Ọlámilékan 220 Ọlámilékan Àyìnlá, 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 Àyìnlá 220 220 Ọlámilékan Ọlámilékan Àyìnlá, Àyìnlá Ọlámilékan Àyìnlá, Àyìnlá, Àyìnlá. Ẹ̀ka Abdullahi Àyìnlá. Ẹ̀ka mi ká Abdullahi Àyìnlá. Olólùfẹ́ àṣìṣe Àyìnlá. Ọmọ bàbá alájàbí Àyìnlá. Yes, ó sanwó Àyìnlá o. Yes, ó sanwó Abdullahi Àyìnlá. Ẹ̀ka Abdullahi Àyìnlá. Èmi ní success mi sùúrù àwọn. Ó ní kí n kẹ́ Abdullahi Àyìnlá. Ìka Abdullahi gangan Àyìnlá. 220 mi ò mọ̀ ní kábùlà. 220 mi ò mọ̀ ní kábùlà. Bàṣírà gbòòrò ṣàlàfíà ni. Bàṣírà gbòòrò ṣàlàfíà ni. Tèmi ní sọ́sẹ̀ mi ìjọba ẹ̀bà mi ká mọ̀ kẹ́ o. Àmọ̀kẹ́. Èmi ní sọ́sẹ̀ àmọ̀ kẹ́ àmọ̀ kẹ́ àmọ̀ kẹ́ àmọ̀kẹ́ o, àmọ̀kẹ́ o. Bísí dọ́là, aláṣẹ bísí dọ́là gbòògbò. Aláṣẹ bísí dọ́là gbòògbò. Bísúra mi, ọ̀pá tó mú àyà ṣàfárà. Bàṣírà bẹ̀rù ṣe kò sí nǹkan ṣàlàfíà ni. Bàṣírà bẹ̀rù ṣe kò sí nǹkan ṣàlàfíà ni. Bàṣírà bẹ̀rù ṣe kò sí nǹkan ṣàlàfíà ni. Bàṣírà tún ṣe kò sí nǹkan ṣàlàfíà ni. Ismaila olú ọmọ ẹ̀ka ìdókòwò ìnáwó nílé international ni o. Clever olólùfẹ́ mi ajíyà rẹwà jíwé olólùfẹ́ mi ajíyà rẹwà. Èèyàn tẹ̀ sí mi mú sí ìhùn lọ́mọ. Ọmọ akínsọ̀yà ẹ̀ka ìdíje. Ìyẹn ọmọ akínsọ̀yà ẹ̀ka ìdíje. Ọmọ akínsọ̀yà ẹ̀ka ìdíje.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.